Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo júbà gbogbo ẹ̀yin kábíyèsí. Ọ̀ràngún of Ìlá, ẹ lè máa kà yín ní ìkọ̀ọ̀kan. Ẹ forí jì mí. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà níbí. Bàbá, àdúrà yín á gbà. Àdúrà yín á gbà. Mo dúpẹ́, mo dúpẹ́. Ó ti rìn, ó ti rìn bí ẹ̀mẹ́ mi lè káyé rin ẹ̀. Báwo ni? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, tí n bá ní kí n máa kà yín, ilẹ̀ á ṣú mi síbí. Mo kí yín ọ̀pọ̀lọpọ̀. Ọjọ́ alẹ́ yín ò ní bàjẹ́. Báàárọ̀ yín ṣe ń dáa, tọ̀sán yín ń dùn. Ọlọ́run ní jẹ́ kí alẹ́ korò fún yín. Mo dúpẹ́ wípé ẹ ní sùúrù àtàárọ̀. Mo gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ aago 9 lẹ ti débí. Ẹ kábíyèsí nìyẹn. Ẹ láti gbà fún wọn bẹ́ẹ̀. Aago tèmi pẹ̀lú wọn dá ni mo dé. Ẹ lè bá Ọọ̀nìrìṣà argue. Àṣẹ nìyẹn. So, ìgbọ́dọ̀ tún fún yín. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Tí wọ́n bá ní iye ọba tí máa bá bí nìyẹn. Màá lù sí bẹ́ẹ̀. Àwọn ọmọ yín náà á ṣoríire. Kò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́. Nǹkan kan náà tí wọ́n á tọrọ lẹ́nu, ó ní àdúrà yín. Àdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, gbogbo ẹ̀yin orí adé tẹ́ wà níbí, tẹ́ ẹ dẹ̀ dúró ti Ọọ̀nìrìṣà. Ọlọ́run ní dójú tì yín. Kò ní já yín kulẹ̀ o. Pọ̀. Pé a bá wọn sáré nínú politics. A lọ káàkiri ní 2013. A polówó Buhari. A lọ fún yín ní general ní ajaja general fún wa. A dúró tì. Ó di 2015 ó wọlé. A dẹ̀ dúró tì. Ní 2019 ó wọlé. Ní tí constitution wí ni pé ọdún mẹ́jọ mẹ́jọ, ọdún mẹ́rin mẹ́rin, tó bá ti ṣe méjì, ó jẹ́ ọdún 8, palẹ̀ mọ́. Káwọn míì náà bọ́ síbẹ̀.
Ẹ̀yin lẹ dẹ̀ máa ń sọ pé àpèmọ́ra ẹni
là ń pè tèmi dire.
Là ń pè tèmi dire. Wọ́n gbé lẹ̀ ń sìn, wọ́n máa tó gbé lẹ̀. Ẹ má gbé lẹ̀ o. Ẹ gbé wá bí o. Ọdún ọdẹ ò fẹ́, ọdún ọdẹ ò dájú. Ẹ ṣé, ẹ jẹ́ ká fún àwọn bàbá wa ní ọ̀nà tó yẹ wọ́n torí ohun bíi látàárọ̀ náà tó wà ní. Èmi sọ pé kọ́ má gbélẹ̀, wọ́n gbé mi lé mi lọ́wọ́ ni. Ẹ wá lè ẹ lè dá jágbà. Ọ̀dọ̀ yín náà sùúrù ẹ̀yin bàbá wa, tẹ́ bá kọ́ ń pọ̀, tẹ́ dúró pé ẹ dúró náà o, má gbé kọjá mi olùgbàlà.
Aṣíwájú ní sáájú.
Tá a bá ti ní má gbé kọjá mi olùgbàlà, ká má fún ìpínlẹ̀ Èkó, ká tètè múra sí ìka béèrè. Tí Ọ̀ọ̀nìrìṣà bá sọ̀rọ̀, Báwọn sọ̀rọ̀, Láwùjalẹ̀ sọ̀rọ̀, Tọ́wá sọ̀rọ̀, Àkárìgbò sọ̀rọ̀, gbogbo ẹ̀yọ́ ọmọ kan náà tẹ́ fún nǹkan sí i. Ẹ̀yin náà lẹ kọ́ wa pé àìfẹ̀sọ̀ kébòsí ni ò ṣe é jó sí. Ká ra fẹ̀sọ̀ ṣe é, ká béèrè presidency yìí lọ́wọ́ wa, wọn gbọ́dọ̀ gbé kọjá wa, wọn gbélé wa lọ́wọ́, èmi ní dẹ̀ fẹ́ gbà.
Ẹ jẹ́ ká dákẹ́.
Ìgbà yìí ló kàn yín, ló kàn àgbà. Ọlọ́run tó fi yín sí ipò àgbà kò ní já yín bọ́, kò ní fi bú yín. Kí n wá bèrè jù yẹn lọ, mo fẹ́ ṣe President of Federal Republic of Nigeria. Kẹ́ ṣàánú mi, kẹ́ fún mi ládùúrà, kẹ́ fàṣẹ sí, kí n máa lọ. Ó ti ṣe é ṣe. Ẹgbẹ́ lé mi lọ́wọ́. Kábíyèsí. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín o. Ẹ̀mí yín á gùn o. Ẹ̀yin ọ̀dọ́ tó wà níbí, ẹ̀yin náà dàgbà o. Ẹ̀yin ìdílé o. Gbogbo ẹ̀yin kéékèèké tẹ́ ń gbìmọ̀ kó pọ̀ yìí, á kàn yín náà. Ẹ̀yin náà di president, ẹ di councillor, ẹ di senator, ẹ di honourable, ẹ di governor. Ó dẹ̀ ní kí n fi time yìí, kí n fi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹjọ́ Sátidé tó kọjá yìí, Ẹ ṣe nomination, gbogbo àyà àwọn tá a farakàn yìí ló já pè. Màmá ní kí ló dé wọn ní ìbò tí ìbẹ̀rẹ̀ ẹ̀ yìnbọn. Ọ̀kẹ́rẹ́ mélòó lẹ wá pa? Láàyè ṣe láàyè ní sùúrù ni ẹ. Àwa dúpẹ́ fún ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin olóyè. Tẹ́ ẹ dúró, tẹ́ ẹ bá kàrí sọ̀rọ̀ wípé tó bá gbọ́ pàwọ̀, ẹnu ló fi sọ̀rọ̀. Pé ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ mọ ìlú, ẹ̀yin lẹ fi àdúrà lẹ fi tẹ̀lé ìlú yìí, lẹ fi tẹ́ gbogbo àwọn àyíká yìí. Ẹ ṣé púpọ̀. Ojú tí ò ti ẹgbẹ́ wa, tí ò ti Oyètọ́lá, ojú yẹn ò ní ti ẹgbẹ́. Ọmọ yín ájà máa ṣoríire. Ojú ò ní tì yín o, inú yín ò ní bàjẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.